Káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́ nínú ilé yìí o. Mo kí oyún inú, mo kásẹ̀ ẹ̀dí, màjèsín lẹ́yìn mo kí yín. Ìyálọ́jà bàbálájé gbogbo yín ni mo kí wọn lólódì kan o. Gbogbo ẹ̀yin arìnrìn àjò àrìnyè lẹ́rìn o. Olúwa ò ní fi ẹ̀rín wa sẹ́nu ọ̀tá wa o. Gbogbo ẹni tó jókòó ní kọ̀rọ̀ ní gbangba nínú ilé ní gbàgede tó lóun yóò rẹ́rìn wa pé òun ò fi wá ṣẹlẹ́yà ní gbangba báyìí ni ó ti ṣẹ̀sín. Ní gbangba báyìí ni ó ti ṣẹ̀sín. Ìtumọ̀ àlá yìí mo fẹ́ ká jọ gbọ́ o. Àlá ọ̀gọ̀ ẹni ọ̀làlá lọ́gọ̀ o. Ìfura ìfura làlá, àkíyèsí làlá. Ẹni ọba ní ọ̀sálà ẹ sọ fún un pé ọgọ̀. Inú ìdílé tí wọ́n bí ni tó gun tí ń jà wọ́n bọ̀ láti àìmọye ọdún, àlá a máa túmọ̀ rẹ̀. Ọ̀rẹ́ tá ń bá rìn tí ń gbèrò aburú sí ni, àlá a máa túmọ̀ rẹ̀. Ibi tá a ti ń jẹun, ẹni ibi tí ń gbàbọ̀dè fún ni, àlá a máa túmọ̀ rẹ̀. Iṣẹ́ tá a fẹ́ ṣe àbí ohun tá a fẹ́ dáwọ́lé lọ́wọ́, tí nǹkan yìí bá da, àlá a máa sọ, tí àbá da, àlá a máa sọ. Oore ọjọ́ iwájú tí ń bọ̀ wá, Ọlọ́run a máa ti bi àlá fi mọ́ni. Ta ló sọ pé ọ̀sálà òun lọ́gọ̀, àlá ọ̀gọ̀. Àlá wákàtí ń bẹ, àlá ọ̀sẹ̀ ń bẹ, àlá oṣù ń bẹ, àlá ọdún ń bẹ. Ọ̀là lámì lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó máa ṣe, kò sì wọ Ọlọ́run ní í ṣe é. Ó sì lá àlá mi, àlá ó mú ọ rìnrìn àjò níbi tó dérí láyé rẹ̀, ó sì ti la alálàá lójú oorun. Níjọ́ tọ́lọ́run bá ní kọ́ gbà bọ́ àlá, Ọlọ́run wàá gbé àlá yẹn sí ara rẹ̀, ìtumọ̀ rẹ̀ pé má gbàgbé ipò ti gba bí ìrí o. Ọ̀nà ajé ló ti ń sọ fún ọ, ibẹ̀ lọ́gbà yìí o, kíní yóò máa wá sírántí wa. Ọ̀rọ̀ iṣẹ́ yóò máa wá sírántí wa. Tá a máa mọ̀ pé àlá yìí, òtítọ́ ni kíní yìí. Ẹni tí ò tí ì rírí lójú ayé, ò sì lè ti bá a pàdé lójú oorun. Níjọ́ tí nǹkan yìí bá wá sí mi sọ pé ọ̀rọ̀ yìí padà rí bẹ́ẹ̀, ta ló ṣe bẹ́ẹ̀, yóò ṣe lédùá. Ọyẹ máa bá mi kọ́ lọ. Orúkọ mi ni Lukman ọmọ Àyándáre o, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà.
Ọ̀sẹ̀ àdúrà. Bàbá ìrẹ́kọ̀ọ́ ìmọ̀rìṣà, bàbá ẹgbẹ́ ìwélé. Ọkọ̀ ọdún òní o. Ọdún làárọ̀ ta ọdún làárọ̀ bì. Jẹ́ ọdún bá kọdún o. Fèrègún amáwọ̀ tuntun wálé ayé ohun ẹ̀rọ àgún máa tó wá kẹyọ̀. Pẹ̀lẹ́ mọ nílùú bàbá bíbá ò nífẹ̀ẹ́ òní. Pẹ̀lẹ́ mọ nílùú bàbá bíbá. Ọmọ nílùú kan mi ìlú kan tí bàbá bọ̀wẹ̀ kúnṣẹ́ kọrí. Akété pété rin, wọ́n fi lásán rẹ̀. Onígbélé ògbọ́dọ̀ jó alábàjá wọn ò gbọ́dọ̀ kọ́ sẹ́dá. Àwọn oníṣọ̀bọ̀rọ̀ fún ní òjòlù náà ìyá ni ẹ̀rọ àkú máa sọ akẹyọ̀.
Ẹ kú kalẹ̀ gbogbo ẹ̀yin èèyàn mi. Á yẹ wá o, á dára fún wa o. Yóò yẹ gbogbo wa, kò ní yẹ̀ ẹ́ lẹ̀ o. Tí Ọlọ́run bá fẹ́ júwe àwọn ẹni ibi fún ni, Ọlọ́run ní sọ wa, a lè ṣọ́ra wa. Gbogbo àdúrà tá à ń ṣe, má jìyà gbé làdúrà jẹ́. Má jìyà gbé òun lorúkọ tádùá jẹ́.
Ọgbà pé má jìyà gbé ni. Ọlọ́dẹ tó gbà kò lè sọ tílẹ̀ ó fi mọ́. Ọlọ́run lọ́ba tí ń sọ ẹ̀dá. Ẹ wo gbogbo wa bá a ṣe pọ̀ tó, a sì sùn lálẹ́. Ọlọ́run ó sì sọ gbogbo wa títí ilẹ̀ ó fi mọ́. Àdúrà tá a ṣe, Ọlọ́run máa ń jẹ ńlá la burúkú, májàgbọ́n ẹni bí ọkà mi, ọ̀sàdúrà ò tó sùn. Ọ̀tá gbìyànjú títí kó gbojú oorun mọ́, ìgbà tí ń bọ̀ wá lójú àdúrà tó ti ṣe, Ọlọ́run fi gbèjà rẹ. Ṣé má jìyà gbé ni àbí má jìyà gbé kọ́? Ọ̀ ń lọ bí ọjà láàárọ̀, ọ̀sàdúrà, Ọlọ́run jẹ́ rí tèmi ṣe, jọ́nà ọ̀la fún mi, tí gbogbo nǹkan dáa fún mi. Ọlọ́run ọba ò ní wù ọ́ nínú, yóò mú jẹ ẹ̀mú tiẹ̀ wá bá ọ. Tí ayé bá ń ṣe yẹ̀yẹ́ èèyàn lójú oorun pé wọ́n ń fìyàn ṣe yẹ̀yẹ́, orí wọn wọ́n ń fi wọ́n ṣe yẹ̀yẹ́. Má bàrẹ̀ ẹ̀ nínú jẹ́, má bàrẹ̀ ẹ̀ nínú jẹ́. Tí a bá lárú àláì má já o. Lásìkò tó lárú àláì, ọ máa rí ẹ̀gbin. Gbìyànjú kó tẹ ẹ̀gbin yìí mọ́ra. Gbìyànjú tó bá lè sọra rẹ sínú àwẹ̀. Ṣètọrẹ àánú bágbára rẹ bá ṣe mọ́, má bá ẹnì kankan jà bí tí wù kọ́ mọ́. Wọ́n ń wádìí rẹ̀ ni. Ayé ò ní mú gbogbo wa o. Wọ́n lè fi ọmọdé fínràn rẹ. Ìtumọ̀ Yorùbá yẹn ò yé yín. Wọ́n lè ti ọmọ kékeré sí ọ, kọ́ wá mì ọ́ wò, báyà yóò bu ọ ni, àbí yóò dà nǹkan sí ọ lára, àbí bákan pé kó lè kó bínú, má já o. Tàbí kí wọ́n lu ọmọ rẹ, má já o. Kìí ṣe pọ̀ lágbára, kìí ṣe pọ̀ ọmọ yẹn, má já o. Ọba tí gbèjà èèyàn tó ju olùgbèjà lọ yóò gbèjà rẹ. Torí tó ọba lọ gbójú lọ́mọ ọ̀tá pé wọ́n bọ̀ kọ̀yà, agbára wọn ò ní ka, yóò tún jẹ́ wàhálà sí Ọlọ́run ni. Ọba tí kọ̀yà fẹ́ dà á, tágbára ẹnìkan ọ̀ká òun lọ́bọ Ọlọ́run, jẹ́ kó fẹ̀sìn wọn hàn. Sórí tó bínú tó ọjà tí wọ́n fìyà jẹ ọ́ tó gbẹ̀san. Sórí sàárà tó ṣe àtàwẹ̀ tó gbà, tó sì ní àtẹ̀mọ́ra ẹ̀gbin tí wọ́n fi kàn án, tó bú ẹnìkan, tó sì kìlọ̀ fáwọn ọmọ rẹ̀. Sórí bí ẹ̀sìn àwọn ẹni yìí bá dé, ìwọ gan máa bá wọn káàánú. Ó sì kí ni? Ọ máa bá wọn ká ọ̀dọ̀ rẹ ni wọ́n tún kẹjọ́ wà, wọ́n ló tún máa fún wọn ní nǹkan jẹ. Àlọ́mọ́lẹ̀ là á lọ́ta o. Oṣù olé ní bínú wa, àlọ́mọ́lẹ̀ là á lọ́ta. Àjẹ́ ilé ní bínú wa, àlọ́mọ́lẹ̀ là á lọ́ta o. Òjò kì í rọ̀ kọ́rọ̀ gbígbóná o, ayé wo ò ní gbà nira o. Níbi àwọn tó ń bolókun, ara ò ní rí o, àní mọ̀ nira o. Ejò kì í rìn kọ́ bá láàánú pàdé. Bí ó fìjà pàdé olóore rẹ̀, olóore rẹ̀ ó fìjà pàdé ẹ̀, tàbí wọ́n sá lọ fúnra wọn, olóore wo ò ní sá lọ fún wa. Oore tí bá ní kalẹ̀, oore tí bá ní rẹ́, tọ́ta kan èé bà á jẹ́, tó lè kàn é jí gbé, Ọlọ́run ó sì fún gbogbo wa. Oore ẹ̀kẹ́ ẹ̀dẹ kò ní yàdọ̀ gbogbo wa o. Ayé ò ní foore lára lójú o. Oore tí dalẹ̀ lọ́lọ́run ó sì fún gbogbo wa o. Ipò yìí yòówù tọ́ bá lárú àláyé má bara ẹ nínú jẹ́ o. Dúpẹ́ fún Ọlọ́run ni, kò sì máa ṣàdúà. Ṣùgbọ́n kọ́ máa ṣe ládùúgbà pé ẹni ìkọ̀kọ̀ ẹni ìgbangba tó fẹ́ fi ọ́ ṣẹ̀sín, kọlọ́n kó tún náà sí. Níbi tó jókòó sí, lọ́ọ́ máa dúpẹ́ fọlọ́run bí wọ́n bá dojú ìjà kọra wọn. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, nọ́mbà wo lẹ́ fi papọ̀ mọ́ wa? Tó bá jẹ́ pé mo bá wà Nàìjíríà, ẹ try nọ́mbà yìí: +2348032983298. Ẹni tún wí, +23432983298. Wọ́n ní wí láì fi kóòdù sí 08032983298. Tó bá jẹ́ pé nọ́mbà mi ti kú tọnu bá ní +229 67 53 89 15. Ẹni tó wí, +229 67 53 89 15. Ẹ jẹ́ n fún yín lọ́kàn sí +229 52 98 81 16. Ẹ fẹ́ tọ́jú àrùn ara ni tọ́jú mú àti egbò, ẹ kàn sí wa. Ẹ fẹ́ ṣèbéèrè lórí ọ̀rọ̀ ṣẹ́ yín àbí nípa àkọsẹ̀jáyé yín, ẹ kàn sí wa. Kì í ṣọ̀fẹ́ o, owó lẹ́ẹ̀ náà o. Ayẹ wa o, kò ní yẹ ẹ lẹ̀ fún gbogbo wa o. Olóore wa ò ní kọjú ìjà dà wá o. Ire o, ire o, ire.
Ọ̀sẹ̀ ọdún pẹ̀lẹ́ ọmọ ọlọ́dọ̀ kan ò tẹ́rẹ̀ẹ́rẹ́ o. Pẹ̀lẹ́ ọmọ ọlọ́dọ̀ kan ò tààrà. Ó sàn wéréke, yóò mọ̀ sàn wéréke. Ó dẹ́kun lẹ́kun ló dá bàtà. Onígbẹ́rẹ́ ò gbọ́dọ̀ mú nínú ilé bàbá mi alábàjá wọn ò gbọ́dọ̀ bù sísẹ̀. Àwọn onísọ̀bọ̀rọ̀ o, kúnlé òmù ni odò náà gbẹ́ni. Ògùn ọ̀sẹ̀ dágbé, sani ọmọ pé irí ti pọ̀ lágbẹ̀ẹ́dẹ́ ni ìkan tí ó mọ̀ mú alágbẹ̀dẹ òní mẹ́ni tó ń finá lọ́jọ́ ọmọ náà méjì. Àríọ̀jẹ́ ọ̀fẹ́ náà mọ́. Oko ló máa bá gun dẹ́rọ lágbádá kù sómi ní àríọ̀jẹ́ mọ́ náà 16.